Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pàṣẹ, lọ́wọ́ bá tẹ Ribadu. Bígbà tíyàn bá mú ẹ̀fọn nínú underground tá gbọ́ pé allegedly tó sá lọ sí tí wọ́n ti lọ mú. Ah! Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín? Mo ní àfi tíjọba ò bá fẹ́ ṣiṣẹ́. Ah! Tí bàbá give order yìí, kò máa tí wọ 3 hours. Ṣé mi sọ fún yín? Nàìjíríà ní ìyálà ìyá agbára. They have a very high level intelligence and military strength all over the world. Kò sí army tó good tó Nigerian army ní orí ilẹ̀ combat. When it come to combat, ìbọn fún mi kí n dodge ìbọn, kí n fara gba ìbọn, kó má gba nǹkan bẹ́ẹ̀. All over the world, kò sí army tó bá Nigerian army, because kàkà àwọn bàbá tiwa tó ṣiṣẹ́ ológun, tógun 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 ló ń gbẹ̀yìn. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ìran jagunjagun àti ìran aládé ni wá. Kò dẹ̀ sí tẹ́ bá lọ wò láti bẹ̀rẹ̀ látàrí gbọ̀n, o ò lè jẹ ọba nígbà yẹn tó bá kí n ṣe alágbára èèyàn. Ó tiẹ̀ ní gbé Gẹ̀ẹ́sì tó fẹ́ para ẹ ni, ó ní gbé Gẹ̀ẹ́sì, torí àwọn alágbára tó nífọ̀ tó lè kọ́ná wà wá dúró wájú wọn kúrò ló fẹ́ jọba táwọn náà fẹ́ jẹ. Ẹ ká fìyẹn sẹ́gbẹ́ kan. Ọmọ Yorùbá, a kú oríire, adúpẹ́ o. Ọwọ́ ti tẹ Ribadu. Ṣé gbọ́dọ̀ mọ́ Ribadu ẹ NSA chairman ẹ ọmọ Yorùbá fẹ́ àwa tábà mọ̀ túmọ̀ NSA is National Security Adviser. Ó ti pẹ́ ti ṣé mi sọ fún yín, mo ní General Christopher Musa CJ tó gbé wá yìí, bàbá Tinubu dédé gbé wá o. Wọ́n gbé wá láti wá gba penalty fún gbogbo àwọn Fúlàní tó lọ́wọ́ nínú ìpànìyàn, ìjínigbé àti ìdúnkokò àti ìgbà ẹ̀mí ẹni lójijì. Ọmọ Yorùbá, bàbá Tinubu ti ń jẹ́wọ́ ọmọ Yorùbá fáwọn Fúlàní. Èmi mọ̀ pé níbi tí bàbá yìí ń lọ, ṣùgbọ́n àdúrà tèmi kàn ń gbà ní pé kí bàbá yìí tiẹ̀ wo ọ̀dọ̀ wa, ká máa bá tiwa lọ kọ́ gbogbo ohun tó bá jọmọ́ Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ ká bẹ̀ sí ní kọ́síkọ́ pé kọ́ lọ́wọ́ Elédùmarè kó bá yọ kúrò lọ́kàn bàbá Tinubu, kó fi ìfẹ́ ọmọ Yorùbá síbẹ̀. Ọmọ Yorùbá, ayé Ribadu ti bàjẹ́ pátápátá. Ọmọ Yorùbá, ẹ lè believe pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílùú yìí tí kọ̀ọ̀kan nú èmi àti yín tí a ò tiẹ̀ rò rí débi tá a máa mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Allegedly, nígbà tí wọ́n pọ́n Ribadu lè tí wọ́n ní kó lọ resign, látòrí Shettima dórí local government chair ló dórí councillor, last last political post ìjọba pátápátá tó lọ́wọ́ nínú ìpànìyàn, terrorism tàbí funding tàbí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, things like that. We are peaceful people, we never engage in it. Gbogbo ẹ̀ ló pé sọ́dọ̀ àwọn olórí burúkú yìí. Àṣírí Ribadu náà, allegedly, àṣewà náà tó ń gbàbọ̀dì fún wa. Mo rò lọ wájú, mo rò lọ sẹ́yìn, máa rò pé àbá kí làwọn ẹni yìí ń wá. Later, àṣírí nǹkan tí wọ́n wá ẹ̀ṣẹ̀ wá tú. Ọmọ Yorùbá, báwọn Fúlàní ṣe ń jí wa gbé tó ń gba millions of dollars, kò kà àwọn Ribadu, kò kan gbogbo àwọn àgbààgbà tó ń sponsor wọn, kò kàn wọ́n. Àwọn tó ń jíyàn gbé lọ lówó yẹn, ó ní nǹkan kan tí àwọn retired general, permanent secretary nǹkan kan, I don't know them. Even if I know, I'm not gonna mention their name because this is a reporting news, reported news ni. Nǹkan tá a ti gbọ́ làwa tún sọ ń bíbáyìí. Ọmọ Yorùbá, mi ní parọ́ fún yín, General Christopher ó ń rọwọ́ lọ́wọ́ yìí, like ó tú àṣírí gbogbo àwọn àgbààgbà Fúlàní tó jẹ́ pé wọ́n wà nídìí ìbàjẹ́, tó jẹ́ pé àwọn ló wà nídìí bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé General Christopher bò wọ́n láṣìírí o. Kódà torí pé ó kọ̀ láti bò wọ́n láṣìírí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àwọn Ribadu, Sultan, gbogbo wọn bẹ́yẹn, Mẹ́tàwálé, allegedly, a ti gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọjú sáwọn bàbá wa nílẹ̀ Yorùbá àtàwọn àgbààgbà Ìgbò pé kó lè ṣe kí ni, kó lè stop move tí General Christopher ń ṣe.
Ribadu àtàwọn yòókù ẹ ti gbàgbé pé all day for the owner, one all day for the thief, just a single day for the owner. We turn everything around. Ribadu gbọ́n, ó gbọ́n débi pé kí ló fà á tí ò ṣe fẹ́ resign? Gbogbo àṣírí yẹn lẹ máa gbọ́ ibi tí wọ́n ti mú. Mo máa ń sọ fún yín pé àwọn Fúlàní wọn tó ń pera wọn. Allegedly, bá ṣe gbọ́ pé ọba Tinubu give order báyìí, kò wọ 3 hours, inú a gbọ́ pé inú dungeon ni wọ́n ti lọ mú Ribadu, abẹ́ẹ̀lẹ̀, underground, ṣé underground estate tẹ̀ la máa pè é? Torí bá ṣe gbọ́, wọ́n ní underground yẹn ó powerful débi wípé almost gbogbo àwọn politician ni wọ́n ní building underground. Is that possible? Some people said it's very possible. Òun ló fà á tákọ̀ ní dédé rí wọn nílùú gbà míì tá a máa rò pọ́ ti travel out, tá a lè gbọ́ kankan. Ẹ wo time Buhari tí ó travel out, a lè gbọ́ ọ̀kan lẹ́nu ẹ̀, a dẹ̀ rí nobody tó mọ where about ẹ̀. Àṣé underground làwọn bàbá wà tó ń jayé. Wọ́n ní kò sí nǹkan tí ó sì ní underground yẹn. Wọ́n ní kódà ìta gbangba táwa wà yìí, táwa lókè ẹ̀, ó wà board. Wọ́n ní tá a bá débẹ̀ yẹn, àmọ́ pé bẹ́ẹ̀ gangan ní paradise. Ibẹ̀ ni wọ́n ní wọ́n ti mú. Tí iṣẹ́ ọwọ́ Ribadu bá da, ṣó máa lọ sá pamọ́ sínú dungeon? According to kọ́tọ́ sọ, wọ́n ní General Christopher, which is our minister of defence, ó pàṣẹ, ó ní anybody tó bá ti rí pẹ̀lú àwọn Fúlàní tó ń jíyàn gbèrí, tàbí tó bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀, ó ní kó pa lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn tó bá dẹ̀ wà bẹ̀, kó pa gbogbo wọn papọ̀. Kí là ń ṣe pẹ̀lú àfẹ̀míṣòfò? Kí là ń ṣe pẹ̀lú apanijayé? Òun ló ṣe ń dùn mí fún brother wa Ṣèyí Tinubu. Òun ló ṣe ń dùn mí fún tó lọ bá Gúnmi. Kí ló fẹ́ da Ṣèyí àti ti Gúnmi pọ̀? Though I understand it's because of politics, but kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ah, ó dangerous even gan fún bàbá Tinubu gẹ́gẹ́ bí ọmọ president, ó dangerous. Ìjókòó tẹjọ jókòó yẹn sìn, àwọn kan ti máa ṣe fídíò ẹ̀ lọ́wọ́ débi pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹ́ ṣe AI. Àsìkò ń bọ̀ tí wọ́n sì máa lo fídíò yẹn. Ẹ̀ rí, ẹ já máa ṣọ́ra sí gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká torí pé alágbára lé nìkan á fẹ́ lo agbára ẹ pé kò sí kankan. Ah, 10 wà, 15 wà, ọ̀kàkàkàkàkà má lè kà mọ́ ó wà. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Kí ni mo sọ? Níbi tí a bá dé yìí, ẹ jẹ́ ká jára wa. Àwọn Fúlàní olórí burúkú, ohun tí wọ́n tó lọ ń pera wọn. Nǹkan kan wá ṣẹlẹ̀ lọ́sàn-án yìí, ọmọ Yorùbá. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín, mo sì máa jíṣẹ́ olóyè náà. Ìyẹn nìkẹrin, ìyẹn ló máa jẹ́ eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Kódà kí má gbogbo yòókù sọ títí olóyè yẹn, máa gbìyànjú àti sọ now. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ Ribadu jẹ́ ọmọ ọkọ tí ò ń sọmọ àlè, tó dẹ̀ dára ẹ̀ lójú, tó tókọ tó ń pera ẹ̀, òun ṣe sá lọ. Ṣèbó ń ṣagídí tẹ́lẹ̀ pé òun ò ní fi ọ́fíìsì yẹn lẹ̀ ni. Ó ṣe sá lọ káwọn tó fẹ́ pọ́n tó dé, tí wọ́n á pọ́n séwé bí ọ̀kọ, pọ́n séwé bí ẹ̀kọ àti ọ̀lẹ̀, kò ṣe dúró. Ṣe rí àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, they are the same set of people. Ẹ gbọ́ pé àwọn kan Boko ẹgbẹ́ gbogbo wọn, gbogbo àwọn cabal tó jẹ́ criminal yẹn, wọ́n kó gbogbo ọmọ wọn pọ̀ ní. Wọ́n lè appear as Miyetti Allah bẹ́ẹ̀ yẹn ní. Tó bá tún dọ̀la, wọ́n á tún appear as Boko Haram. Tó bá yá, wọ́n á tún appear as Lakurawa. All these things are sponsored by their sponsors. Mo sọ fún yín, mo ní àwọn Fúlàní wọn ò ní ọpọlọ nǹkan tí wọ́n ń ṣe. Yeah, normal normal, tó bá jẹ́ àwọn guys tá à ń rí yẹn lọ ṣiṣẹ́ yẹn, tó bá gbowó tó bá pọ̀ jù ní 5 million, 10 million, wọ́n ti ń béèrè billion, wọ́n ń béèrè 5 billion, 100 billion, 500 million, 900 million. Wọ́n dẹ̀ rí gbà successfully. Ó ti wá dùn mọ́ àwọn guys yẹn débi wípé tó bá jí family èèyàn gbé, wọ́n á ní kó má pín family ẹ̀, pé kó kọ̀ raise alarm sí government, kí government wá sanwó. Ọkọ̀ wọn balẹ̀ láti gbowó lọ́wọ́ government ju láti gbà lọ́wọ́ individual lọ.
Can you imagine? Tó wọ́n mọ̀ pé government tó fẹ́ wá, àwọn bàbá àwọn ni, àwọn bàbá àwọn. Ṣé irú Gumi ni ò ń ṣe bàbá wọn ni? Àbí El-Rufai ló máa deny pé òun ò mọ̀ wọ́n? Àbí Shettima ló máa deny? Àbí Matawalle? Àbí Pantami? Àbí Garuba? Ẹ́ gbogbo kínní pláwọ̀ kínní láti fi da ìjọba bàbá Tinubu. Àwa dẹ̀ ti rí kínní yìí láṣẹ ní bàbá, ẹ má wulẹ̀ jẹ́ president, ẹ máa bọ́ lẹ̀ Yorùbá. Ọgbọ́n tọ́lọ̀ ń fún yín, ẹ wá lò nílẹ̀ Yorùbá. Bàbá ò dá wa lóhùn, bàbá ò dá wa lóhùn. Máa pílẹ̀ àwọn kọ̀ọ̀kan fún yín o, máa pílẹ̀ àwọn kọ̀ọ̀kan fún yín tó máa bá ọ̀rọ̀ mi up, kó bá jẹ́ pé mo kàn ń pariwo. Ọmọ Yorùbá, ẹ já lọ dira, àìtí débi tá à ń lọ o. Nǹkan ẹyọ kan mo ṣe sọ látàárọ̀ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn àgbààgbà àwọn Fúlàní, wọ́n ti come together, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ General Christopher, our new Minister of Defence, MD. Wọ́n ti ń bẹ̀. Ìyẹn yarí kanlẹ̀ pátápátá. Wọ́n ní kò jọ. Sultan bẹ̀bẹ̀, allegedly ni o, allegedly. Wọ́n ní Sultan bẹ̀bẹ̀, allegedly Matawalle bẹ̀bẹ̀, allegedly gbogbo wọn pátápátá ni wọ́n bẹ̀bẹ̀ yẹ̀yẹ́ pé kó ṣe kí ni, pé kó ọ̀rọ̀ yẹn kó dàrú, kó dànù jàre, kó wá sọ̀rọ̀ tó bá fẹ́ àwọn máa ṣe. Ǹjẹ́ mo tó ń ba Ribadu ní ẹ̀rù tí ò fẹ́ resign? Ìdí tí kò sì fẹ́ resign, nínú 100%, màá sọ bí abi 70% fún yín nísìnyí. Ṣé mọ̀ pé Ribadu, ọ́fíìsì tó wà yẹn, wọn kò lè gbé anyhow. Òun náà ní kankan tó fẹ́ fara pẹ́ immunity, not to me, but ó fẹ́ fara pẹ́ immunity. Ó mọ̀ kí tóun bá ṣì wà lọ́fíìsì yẹn, àwọn ìjọba Amẹ́ríkà ní o, any international body tó bá flying sínú country, wọn ò nílé òun bí ìgbín. Bàbá Tinubu náà ti wá rí gbogbo bó ṣe ń lọ. Bàbá kò pàṣẹ ni. Gbogbo àwọn Fúlàní yẹn shock pé ẹ́ ìyẹn ni pé máa ń ilé ìfòfin gbé àwọn òǹdùsì fún yín. Bàbá Tinubu, ẹ ṣe yẹn. Gbogbo àwọn ọmọ Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín. Kó má tán síbẹ̀ o, ẹ má yẹ kó tán síbi tá a sọ sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ mú lè yín ṣẹ. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá máa bá tiwa bá tiẹ̀ lọ, káwọn náà máa bá tiwọn lọ. Kò sí ohun tó fi ń ṣèyàn. Ọlọ́run ti pín wa right from time. Ojú kòkòrò ló tún so wá tí ojú kò táwọn bàbá ńlá bàbá àwọn Fúlàní yẹn ní ló so wá pọ̀. Tẹ́bádẹ́ wò, nígbà tó fẹ́ dá Nàìjíríà sílẹ̀, Haúsá ló yarí pé àwọn ò lè join wa. Haúsá ló join last, ìyẹn àwọn North. Ká mọ̀ pé àwọn ló fẹ́ àṣẹ. Ọlọ́run ti rí i pé olórí burúkú èèyàn ni wọ́n, wọ́n á fẹ́ fi tiwọn kó bá gbogbo wa. Ọlọ́run ti jẹ́ kó gbá àwọn gbà yẹn tó jẹ́ àwọn bàbá wa ni wọ́n tún bẹ̀bẹ̀ tó lọ́ ń ṣe everything láti jẹ́ kó meet up standard wa, tó náwó nára ná everything. Gbígbà tí èèyàn bá fọwọ́ ẹ̀ fa wàhálà sínú ayé ẹ̀ nìkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àṣírí ti tú, àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Kí odindi national security adviser adu irú ẹ̀ kó máa ṣe pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ wo Màlàmí náà, Màlàmí tó yẹ pé gbàtàgbára wà lọ́wọ́ ẹ̀, òun ló pàṣẹ as Attorney General, olórí gbogbo adájọ́ gbogbo Nàìjíríà pátápátá. Àdẹ̀gbọ́pọ̀ ní Islamic law lórí tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kẹ́ni tó rí Islamic law, ṣó yẹ kó jẹ́ Attorney General Nàìjíríà, a secular country, secular state? Ó jẹ́ lájẹgbé o. Later ẹnìkan wá padà pè mí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Mi ì believe ọ̀rọ̀ yẹn, but mo fẹ́ sọ fẹ́yìn ìyá wa kẹ́ gbé yẹ̀wò, ṣó possible? Ẹni ọlá ń pé gbogbo wa a ò mẹ́ni tó ń jẹ́ Tinubu ni o. Tá a bá mọ̀ nǹkan tó ń ṣe máa yé wa. Bíbá o, ó ní ṣé àmọ̀ pé bàbá Tinubu mọ̀ọ́mọ̀ fún gbogbo àwọn àgbààgbà Fúlàní tó lọ́wọ́ nínú terrorism and others, Ọmọ ọmọ fún wọn nípò ni wọ́n á lè expose wọn síta. Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí bẹ́ẹ̀ ni? Wọ́n ní because tí wọ́n bá sí nínú ìjọba yìí, wọ́n á ti sá lọ sọ́nà tó jìn tí wọ́n ní lè rí wọn mú, pé wọ́n ní lè rí wọn mú. And again, wọ́n tún lè má ríran rí wọn, wọ́n lè má fi bẹ́ẹ̀ rí tí wọ́n rò. Kílẹ̀ rí sọ́rọ̀ ẹ̀, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Kó tó wá di pé màá wá bọ́ sí ìpele kejì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi tí rí nǹkan ọdún mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prince Gbájú. Ó dà kí bàbá wa ní wọ́n dárúkọ àwọn. Ṣé mi ṣe mistake ṣá? Máa bí wọn, ẹ̀jẹ̀ má bínú, ẹ̀ ṣàforíjì. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin anonymous, ẹ̀yin tẹ́ fún mi ní ₦20. I swear, mo rẹ́ni tó send ₦100 sínú account mi, mo appreciate ẹ̀, because tẹ́ àwọn àwo lọ, ẹni tó send ₦100 yìí, that might be gbogbo nǹkan tí ẹni yẹn ní. So mo appreciate ẹ̀ gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Taiwo. Ìwà mọ̀ bóyá obìnrin ni wọ́n àbọ̀kùnrin ni wọ́n, torí ìgbà tí mo máa rà láti nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn, ₦100. Ẹ ṣé, mo dúpẹ́ má, mo mọ̀ lóore. Mo mọ̀ pé nínú kòsíkòsí rárá lẹ ti yọ̀ tẹ́yọ̀ yẹn lágbá. Inú mi á dẹ̀ lè dùn tẹ bá lè contact mi. Èmi náà ní kọ̀kọ́ tí mo fẹ́ fún yín. I swear to God, mo ní kọ̀kọ́ tó máa wúlò fún yín, kódà tó lè wúlò fún yín di ọjọ́ alẹ́ pàápàá. Ká gbé yẹn sẹ́gbẹ́ kan fún wa kọ̀dùn. Ẹ jẹ́ kébì náà pẹran, kẹ́ kébì náà pa chicken jàre, ẹ́ ká ṣe rice, gba àwọn boys tó ń tẹ̀lé wa káàkiri, ká invite everybody ẹ́ níjọ́ Christmas, ká ẹ support mi. By now tí gbogbo yín ti mọ̀ wípé àwọn tó ń rojọ́ mi láì dáa fún yín nísìsiyìí, tí gbogbo yín ti wá mọ̀ pé àwọn gangan lọ̀bà yìí jẹ́, ó jẹ́ kẹ́ túraká pẹ̀lú mi. Anyway, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. Fẹ́yìn tó bá fẹ́ fún wa ní nǹkan ọdún tàbí masbi gbà bá mi fún lóyè, masbi gbà bá mi fún bàbá masbi, mo fẹ́ kẹ́ ní lọ́kàn pé anything tẹ́ bá fi rán bàbá láti tú èmi mi ìsọ ẹlòmíì o, tí mo lè, èmi lè guarantee ara mi pé kódà máa ẹ bá wọn sọ̀rọ̀ video call láti lè mọ̀ pé ohun tẹ́ fún wọn ó dọ̀dọ̀ wọn. Àsìkò ọdún la wà yìí, ẹ ká encourage bàbá wa. Wọn ṣiṣẹ́ báyìí, gbogbo alamọ àwọn nǹkan wọn tí Nigeria government seal di èní, gbogbo alamọ wọn ò dẹ̀ níṣẹ́ mi tó ń ṣe ju mọ́tò tó ń tà lọ. Àìdẹ̀sí ni wọn ní. Mo fi Ọlọ́run àlàyé tí wọ́n búra fún yín tí wọn kì í pè jẹ́rìí irọ́. Ó ní àwọn ìgbésẹ̀ kan tí bàbá wa ti Sunday Igboho gbé tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá ló yẹ ká gbé ìgbésẹ̀ yẹn fún wọn, kò ṣàwọn ló yẹ kó gbé. Olóyè Sunday Igboho gbowó lọ́wọ́ anybody báwọn fẹ́ jà fún ilẹ̀ Yorùbá. Ohun tí wọ́n sọ ni pé ọ̀gbàrá má wọlé mi, má wọlé àwọn bàbá mi, má wọlé àwọn ẹbí mi. Now ẹ ká sáré dókè ọ̀hún, ẹ má bínú.
Tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ́sẹ́. Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ́sẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni. Tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira, ó fẹ́ di ọmọkùnrin, ó fẹ́ ṣògùn tajà, ó fẹ́ gbàwé gbèlú, ó lórí ọkọ, àmì ìkórìíra, anything, Tó jọmọ́ spirituality, ẹ fẹ́ tẹ̀fá, ẹ fẹ́ bọfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ bọ ẹgbẹ́, ẹ fẹ́ bọ Ṣàngó ọba lóayé ògúnláka yóò ṣòmọlẹ̀, kẹfẹ́ ṣẹbọ kàkà tí ń kagún láyà, ẹ pè wọ́n. Ń tọ́lọ wọn àwọn wá ṣe láyé nìyẹn. Kẹdìrà fihàn kéèyàn dúró kó pé lọ́mọkùnrin, ń tọ́lọ wọn àwọn wá ṣe nìyẹn. Mo máa ń sọ mi rí wọn rí tọ́lọ yìí ní ká máa ṣe dáadáa dáadáa tí bàbá yìí ń ṣe lórí iṣẹ́ tó ń ṣe tó yé wọn dáadáa, tó sì mú níbi tí mo tó wá fọ́ lọ pẹ̀lú bàbá yìí dé. Tíyàn bá gbé nǹkan tó déwájú wọn, tó bá jẹ́ kan tí wọ́n ní ráyà ti ṣe ni tàbí tí wọ́n fẹ́ ṣe, wọ́n á sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí wọ́n máa gbowó, wọ́n á máa yí àwọn ẹni lẹ́ni pé kìíní mi ìmú àbí kankan nínú wọn. So that is that about that. Now, kó máa dàbí pé olúwa yẹn ṣojú ṣáájú, ẹja sáré dé ẹ̀ka ẹ̀kejì náà ká ohun tó ní fún wa.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yín nìyẹn wa. Now, ẹ ká bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, nǹkan bẹ o. So now, mo fẹ́ play fídíò kan fún wa ká lè mọ ìdí tí wọ́n ṣe ń pa àwọn èèyàn, ìdí táwọn Fúlàní tí wọ́n ti fẹ́ jáwọ́ nídìí ìpànìyàn. Mo fẹ́ play àṣírí ẹ̀ fún yín nísìnyí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn wò pé àwọn Fúlàní fi, àwọn àgbà Fúlàní fi ń pa owó. No, kò ń ṣe owó kidnapping tó ń gbà yẹn làwọn tó wọ́n ṣe ń dúró dè o. Ó láwọn kankan tó ń dúró dè. Mo dẹ̀ máa play ẹ̀kọ́ kùn dé níṣẹ̀lẹ̀ sí mi. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, ẹ ti fún mi nǹkan ọdún o, ẹ ti fún mi ní nǹkan ọdún. Ẹ support ma. December la wà yìí o. Àwa náà láwọn fans tá a máa náwó sí o. Oní búrẹ́sì báàgì kan méjì ìlàjì, bí Masbi TV ṣe máa ń ṣe nìyẹn. Mi ì sọ síta tẹ́lẹ̀ bọ́, mọ̀mọ́ sọ torí bí nǹkan ṣe rí lásìkò yìí. Ẹni tó lọ́ bá bùkún fún, tẹ́ bá fẹ́ support project yẹn, kò sí nǹkan tí mo máa ń gbé síta. So ẹ jọ, ẹni tó bá máa fún mi lówó, tó bá rí sí pé bóyá máa gbé sí fídíò àbí anything, no, ẹ ní níta máa ń ṣe àwọn charity yẹn coded, àwọn abarapá nǹkan nǹkan, àti máa ń ṣe tipẹ́tipẹ́ for a long time, but bí nǹkan ṣe rí lásìkò yìí, kí Ọlọ́run ṣàánú. So ẹ support mi. Àǹfààní àti ṣe fídíò call láti bá wọn sọ̀rọ̀ wà, ìyẹn àwọn tá bá fẹ́ lọ máa fún ní nǹkan, but kò ní sí àyè pé nìkankan record. Èmi jẹ́ nìkan tó yẹ pé tí n bá ṣe nǹkan fún apá ọ̀tún, mi ò fẹ́ jẹ́ kápá òsì mọ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn bíi tèmi, tẹ́ rò pé wẹ́ nǹkan tó ń sọ yẹn náà Ọlọ́run ló ṣe fún ẹ, ká fún látìlẹ́yìn. Ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀, Zanu lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá pè wá fún nǹkan kan àbí ìkejì, bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa tàbí ẹ fẹ́ pè wá ṣàkíyèsí abẹ́ fún wa ní kankan, tẹ́ fẹ́ send receipt sí wa, ẹ send ẹ̀ sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70 tàbí 08176034216, 081760342 1. WhatsApp only ni o. Tẹ bá pè ní direct, a máa ring, but ó máa wọ machine ni, wọ́n á lè máa jáwọ́ yín jàkújà. Instead of táwọn máa ṣe gbogbo yẹn, ẹ ká pè WhatsApp direct. You can send audio, you can send voice, you can video call, you are welcome. Ẹ̀yin tó lọ́ọ́ bá dẹ̀ bùkún fún, tẹ wò pé wẹ́ ẹ fẹ́ surprise bàbá Olóyè Sunday Igboho àbí any of our leaders, tẹ bá fẹ́ fún nìkan, ẹ lè rán mi.
Bẹ́ẹ̀ ni, torí tẹ bá rán èmi, èmi máa pè wọ́n video call ẹ lórí ọ̀fẹ́ àti bá wọn sọ̀rọ̀. Olúwa gbọ́ kó ní gbọ́dọ̀ lẹ́ o. Now, ẹ ká bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Fúlàní tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún Miyetti Allah látòrí Sultan lọ bẹ́ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri báyìí. Ẹ kọ́ bá ti di Musa sọ̀rọ̀, ó ń pa àwọn ọmọ àwọn, ó ń dí wọn lọ́wọ́, ó ń ṣe kinní kan. Allegedly, mo gbọ́ mi sí níbẹ̀. Ẹ àwọn ọmọ àwọn, wọ́n ní wọ́n náà ọmọ àwọn ìyá ẹ kí ẹ̀yìn nìkan. Àwọn kan wà tó ti ní lójú ju olè lọ, kí wá àwọn nǹkan báyìí ni. So wọ́n ní kó máa bá wọn bẹ̀ àwọn èèyàn káàkiri, kó lè bá wọn stop CJ Musa, káwọn ọmọ àwọn lè máa ríṣẹ́ ṣe kíní kan kìnìkan kan. Ọmọ Yorùbá, bọ́ ṣe ní káwọn ọmọ àwọn máa ríṣẹ́ ṣe, kò ń ṣòwò kidnapping yẹn ló ń dúró dè o. Ń tó ń dúró dè, màá sọ àṣírí yẹn fún yín níwá nísinsìnyí. Ohun tó ń ṣe wọ́n ni wípé ẹ wò ó, kó má dàbí pé must be ìkẹjọ ẹ ti pọ̀ jù. Play ọ̀rọ̀ fún wa ká gbọ́, ó yẹ máa gbọ́ báyìí.
Are just two mountains.
This Abubakar.
Mountains that Those mountains God has kept resources in it.
Al-Mustapha.
There's a particular precious stone in those two mountains. Fulanis innocently who have been there from only God knows the generations, whenever they wishes to take it out of it, they pay money to some certain people to go and shoot them overnight.
Can you hear?
And then they will shoot some neighboring villages.
Can you imagine?
The villages and the Fulanis will give way. Then people will go into the mountains to take these stones and they take it to the international market.
Ẹ máa gbọ́ o.
And they are making money. Rhodium is in Kaduna State. As of this week, Monday, rhodium is $471,000 per kilo.
Ṣe gbọ́ yẹn tí wọ́n pe 1 1 gram, not kilogram o. Tó bá dàbí bí ẹ gbọ́ dáadáa, jẹ́ n fà sẹ́yìn díẹ̀ kẹtù gbọ́.
Give way. Then people will go into the mountains to take these stones and they take it to the international market and they are making money. Rhodium is in Kaduna State. As of this week, Monday, rhodium is $471,000.
$471,000. Ẹ jẹ́ ká ṣe sí náírà. Ẹ jẹ́ ká ti sọ pé a fẹ́ lo week rate tó wà ń ta nísìn, which is 1,700 per dollar. Ní gbogbo last week, last upper week, ó jù bẹ́ẹ̀ lọ o, but ká tẹ̀ wá sọ pé 1,700, that's 1,700 times $471,000, $471, ó fún wọn ní 800 million eight. Mbọ́n ẹ má jẹ́ ṣe mistake, kó má jẹ́ pé calculator mi ló ń ṣe nonsense. Ẹ jọ̀ọ́, mo ti tún ṣọ́dà kí mo correct. 800,700,000 kàkàyìn, just that tíntìní tíntìní tí ó kù. Ká má tí wàá sọ pé, oh my goodness. Ẹ ká máa gbọ́ lọ, ẹ ká máa gbọ́ nǹkan tí Al-Mustapha sọ lọ.
They pay money to some certain people to go and shoot them overnight. And then they will shoot some neighboring villages. The villages and the Fulanis will give way. Then people will go into the mountains to take these stones and they take it to the international market. And they are making money. Rhodium is in Kaduna State. As of this week, Monday, rhodium is $471,000 per kilogram. And what do they do with it? Rhodium is scarce on earth. We have it all over in northern Nigeria. We have it in some six northern southern states today. So if you see trouble in Kaduna, trouble in Benue, they are taking lithium and rhodium, but there must be a reason to give it a cover. So we are meant to fight. We are meant to hate ourselves. We are meant to get confused. And some certain elders in Nigeria are part of this international cover. And we give it a different name in newspapers.
Let us understand, and if you go to Zamfara, Zamfara has more gold than Ghana. And a bag of Zamfara soil is today sold at 5,000. So they need to displace the people to allow them to continue with their
Ṣẹ́yìn náà ti gbọ́ iye tí wọ́n pè, kẹ́ lè mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìyẹn tí wàá kéré o, torí pé wọ́n ń wa rhodium, wọ́n ń wa Californium, wọ́n ń wa lithium, wọ́n dẹ̀ torí ẹ̀ wọ́n ń pa àwọn ẹni ẹlẹ́ni just to scare them away from their own hometown. Kí gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ wá announce pé ó dá o, ẹ̀yin tẹ́ ń gbé lágbègbè báyìí o, ẹranko ńlá kan ti kú sínú gbòǹbì kan bẹ̀ yẹn o, tàbí kó sọ pé kó ṣàwà nǹkan kan sọ, káwọn ènìyàn dẹ̀ vacate bẹ́ẹ̀ for some time, kó dẹ̀ lọ kó nǹkan tó bá fẹ́ kú bọ́. Wọn ní ṣe bẹ́ẹ̀ tó mọ̀ kí táwọn bá ṣe bẹ́ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì máa wà involved, and these things is going to their personal purse. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àpò private individual ló ń kó sápò. Ìyẹn tún kí ẹ tún wọlé náà. Now, californium jẹ́ $27 million per gram. Can you imagine? Californium tí kan ní wọ́n bá rí 1 gram mú, ó ti ní US$27 million. Ṣé mo tí yẹn jẹ́? Wọ́n close to 50 billion. No, kí ni mo ń sọ yìí? Close to 60 billion. Can you imagine? On a daily basis, ẹ ẹ̀ dẹ̀ lè sọ fún mi pé gram kan ló máa rí èdè kẹ́ lè mọ̀ pé this is terrorism yẹn kò lè tán. Kọ́ má jẹ́ kí China máa tì wọ́n. Can you imagine? Ẹ́ ṣùgbọ́n gbogbo nǹkan táwa ní ilẹ̀ Yorùbá ti Nàìjíríà ni, ohun táwọn dẹ́nu lọ́dọ̀ tiwọn títí ilẹ̀ Haúsá nìkan ni. Ó mà ṣe o. Olóyè Sunday Igboho ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé pé ká lọ gbáradì, pé ká má listen sí any rumors táwọn ohun èèyàn kọ̀ọ̀kan bá ń sọ. Ọlọ́run dẹ̀ ṣe, èmi tí mo jẹ́ ọmọ yìí náà ti sọ̀rọ̀ síwájú kó lóye tó sọ̀rọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí o, ẹ máa gbọ́ àwọn bad news kan nípa olóyè, wọ́n blackmail wọn. Ṣé àwọn Fúlàní yìí, wọ́n ti ṣe débi wípé tí ó bá ṣọlá Ọlọ́run, ẹ lọ wo ẹni tó jẹ́ chairman African Union, Fúlàní ni. African Union, olórí burúkú máa yẹn, òun ló ń parọ́ fún Donald Trump tẹ́lẹ̀ pé irọ́ ni àwọn tó sọ pé genocide wà Nàìjíríà, wọn ò dídọ̀ ọmọ kan tó ń lọ kíní kan, of which òun fún ara ẹ̀ ní ò tẹ̀bẹ̀ rí, òun fún ara ẹ̀ lóò tiẹ̀ ní àìdí àkọ́ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ọmọ Yorùbá, Olóyè Sunday Igboho ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá fún àdúrótì, gbogbo ẹ̀yin tẹ́ ń pé àwọn tẹ́ ẹ̀ ń encourage àwọn tẹ́ ẹ̀ ń bínú wọn náà, àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Wọ́n ní ká dẹ̀ kí ń fún àlàjá ọdún tó ń bọ̀ yìí, wọ́n ní kí gbogbo wa stay safe. Wọ́n ní ká jọ ká stay safe. Ibi tí ó bá dá, ká má dúró ńbẹ̀. Ibi táwọn èèyàn bá wà tẹ́pẹ́ tẹ́nìtì bá ṣẹlẹ̀ tí èèyàn lè sáré pariwo síta, ibẹ̀ ni kẹ́ jẹ́ ká máa wà. Ẹ má jẹ́ ká sí níbi tó yẹ pé tó bá fọwọ́ kọ́yàn lọ báyìí, ẹ̀dá Ọlọ́run kankan ò ní mọ̀. Ìyẹn ò dáa tó. Wọ́n ní ká má fà àwọn ẹbí wa sílẹ̀, ká dẹ̀ má jìnnà sáwọn èèyàn tiwa, kí gbogbo akẹ́lẹ̀ ṣe kí ni, ká máa gbáradì, nítorí wípé ẹ má jẹ́ fi gbẹnu sọ̀rọ̀. Ó dàbọ̀.